Orúkọ mi ni Ṣẹ́gun Abíọ́dún, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Òbísẹ̀rẹ̀ Ọ̀ṣun.
Òbísẹ̀rẹ̀ Ọ̀ṣun, à ń gbọ́ àwọn awuyewuye kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lákòókò yìí nípa Táyé Currency, Òbísẹ̀rẹ̀ PK First pẹ̀lú Pasuma. Ojú wo lẹ́yìn fi wò ó?
Ó ti tó nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí tí àwọn iléeṣẹ́ rédíò ti ń pè mí, àwọn olólùfẹ́ Alhaji Abbas pè mí, àwọn olólùfẹ́ mi náà pè mí pé kí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, pé kí èmi náà dá sí bọ̀. Mi ò fẹ́ dá sí. Ẹ mọ̀ ẹni tí èmi ń wo àwòkọ́ṣe wọn, ẹ̀yìn Alhaji Abass Akande Obesere, wọn kì í pariwo. Gbogbo nǹkan tó máa ń ṣe létòlétò ni wọ́n máa ń ṣe, coded ni. Nǹkan tó wá fa sábàbí tí mo fi wá jáde lẹ́nu, mo wá jáde tán lẹ́nu pé nígbà tí mo ti rí àwọn kọ̀ọ̀kan, àwọn tí wọ́n títàn ìtàn fújì òye, tí wọ́n mọ bó ṣe ń lọ lágbo fújì, táwọn náà ti ń dá sí pé àwọn náà ti ń gbẹnu sí mic, àwọn náà ti ń wò pé àwọn náà ti arrive náà nìyẹn. Mo fa sábàbí tí mo fi wá jáde. Ẹ rí gbogbo nǹkan tó ń lọ ń gbòòrò yìí, Alhaji Taye Currency, ọ̀rọ̀ tó ń sọ, wọn parọ́. Láti 90s mo ti ń tẹ̀lé Alhaji Abass Akande. Gbogbo album tó wà nínú mọ́tò mi pátápátá ti pa pátọ̀ síbẹ̀ ni. Ẹ̀tùrà sound báyẹn, kò sí nǹkan kan tí mi ò mọ̀ nípa wọn. Bákan náà, Alhaji Wasiu Alabi Pasuma, orin wọn náà kò sílẹ̀ tí mi gbọ́ mbẹ̀ ní gbogbo ìgbà tí 90s tí mo máa ń tẹ̀lé Alhaji, tí mo ń gbọ́ orin Alhaji Abass Akande bẹ̀, gbogbo bó ṣe ń lọ. Nígbà tí Alhaji jáde, ìyẹn pápá tó síbẹ̀ tán kọ́kọ́ jáde, pátá tán jáde tán nípa Alhaji Wasiu Alabi Pasuma tó jáde pẹ̀lú wọn. Alhaji Taye Currency, ọ̀rọ̀ tán wá sọ nínú orin wọn tó dá awuyewuye sílẹ̀ yìí, wọ́n parọ́. Gbogbo àwọn ọmọ kéékèèké, àwọn Indomie generation yìí ní ọ̀rọ̀ yẹn ò yé. Kì í dẹ̀ ṣe wípé Alhaji Taye Currency pé wọ́n ń sọ̀rọ̀ sí Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀yẹ́ ilé ìtọ́jú ọ̀gá wọn, pé bóyá wọ́n rí wọn fún tàbí wọ́n sọ̀rọ̀ wọn láì dáa. Bó ṣe rí gẹ́lẹ́ náà ṣe sọ yẹn.
Òbísẹ̀rẹ̀ Ọ̀ṣun, à ń gbọ́ àwọn kọ̀ọ̀kan nípa ẹṣin pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́. Ojú ò lẹ́yìn fi wo àwọn ọ̀rọ̀ yìí, òwe yìí?
Mo gbọ́ láìpẹ́ yìí náà ni àwọn olólùfẹ́ mi náà ló ń sọ fún mi pẹ̀lú àwọn olólùfẹ́ Alhaji. Wọ́n ní àwọn kan ṣe interview fún Tiri Lẹ́dà, pé yẹn ló wá ń sọ pé wọn lè fi ẹṣin wé kẹ́tẹ́kẹ́tẹ́, wọn lè fi ajá wé ológbò. Ta lẹṣin, ta ní kẹ́tẹ́kẹ́tẹ́? Alhaji Taye Currency tó sọ̀rọ̀ yìí, ó súnmọ́ Alhaji Wasiu Alabi Pasuma ju Tiri Lẹ́dà tó ń sọ̀rọ̀ yìí lọ. Ó lóun ò gbọ́ rí níbi kankan pé kí ni nǹkan tí Alhaji Wasiu Alabi Pasuma fi tó fi ń wo àwòkọ́ṣe Alhaji Abass Akande Obesere, pé kí òun ò mọ nígbà wo náà ń wo àwòkọ́ṣe ara wọn. Ó ló jìnnà síra wọn. Ó ní ó wà fẹ́ nìkan, ta ló ń fi wé kẹ́tẹ́kẹ́tẹ́, ta ló ń fi wẹ́ sí? Ọjọ́ kan wà tí Alhaji Abass Akande Obesere yẹn tó jẹ́ mentor tèmi, tí wọ́n jọ pàdé lágbo pẹ̀lú Tiri Lẹ́dà, odidi almost one hour ní pápá fi kì í náà. Alhaji Taye Currency tẹ́ ń wò yẹn, wọ́n súnmọ́ Alhaji Wasiu Alabi Pasuma dáadáa, wọ́n súnmọ́ dáadáa, wọ́n mọ bó ṣe ń lọ. Ohun tí Alhaji Abass Akande Obesere fi ń kọrin, bó ṣe máa ń gbé orin tó yẹ pé wọ́n lè kí èèyàn 10 láàrin ìṣẹ́jú 5. Ìgbà tí Alhaji Wasiu Alabi Pasuma náà jáde ńgbà yẹn, báwọn náà ṣe kíyàn nìyẹn. Nígbà tí Alhaji Wasiu Alabi Pasuma ti Mẹ́kà dé, wọ́n ṣe live play kan, Sabaka Night. Tiri Lẹ́dà tó lòun ò mọ ibi kankan tí Alhaji Wasiu Alabi Pasuma ti wo àwòkọ́ṣe Alhaji Abass Akande Obesere, kó lọ wo Sabaka Night. Ó pọ̀, ó pọ̀. Àwọn èèyàn ti show evidences lóríṣiríṣi lórí Facebook, lórí Twitter, lórí TikTok, tó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n bá ti sún mọ́ àwọn àgbà ni wọ́n lè mọ nǹkan tó ń lọ ń gbòòrò. Alhaji Wasiu Alabi Pasuma gan, àwọn gan ò sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀ tàbó rí bẹ́ẹ̀. Ìgbà tó dé láti Amẹ́ríkà láìpẹ́ yìí, nǹkan tó kàn sọ ni pé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi o, mo dúpẹ́ pé wà lẹ́yìn mi ò tán. Kì í ṣe wípé Alhaji Taye Currency, kì í ṣe pé ó rí Alhaji Wasiu Alabi Pasuma fi. Wọ́n sọ ti dùnú ti dùnú pé ẹni báyìí o, ó ń wa òkọ́sẹ̀ ẹni báyìí rí o, ẹni báyìí ń wa òkọ́sẹ̀ ẹni báyìí o, látara ẹni báyìí lèmi náà ti jáde o, ó tán. Àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n ní ẹ̀gàn òpé kóyin má dùn. Gbogbo ẹ̀gàn Alhaji Taye Currency tó ń sọ yẹn, ìyẹn ò ní kóyin má dùn. Ọlọ́run ọba mi ti dá yẹn pé ọ̀rọ̀ tán lè sọ ní kí ṣe pé wọ́n wà lẹ́yìn Alhaji Abass Akande Obesere, wọ́n ẹ̀yìn ọ̀gá wọn náà sì wà. Àwọn kan wá pè mí pé Alhaji Abass Akande Obesere, pé wọ́n ti jáde síta láti wá sọ̀rọ̀ yìí, láti wá defend ọ̀rọ̀ yìí. Kò sí nǹkan kan tí Alhaji fẹ́ sọ ju wípé kán máa wò wọ́n ràn náà lọ. Gbogbo ọ̀rọ̀ tí Tiri Lẹ́dà ń sọ yìí báyìí, ó kàn jàmlá ni. Ilẹ̀ tó bá tó jẹ́ ẹni súnu, òkùnkùn ẹ̀ ò lè tòró rìn. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí kò tójú Táyé, kò tójú Tiri Lẹ́dà wáyé o. Kò dẹ̀ lè mọ̀ tán ẹ̀. Alhaji Taye Currency kò lè mọ̀ jù wọ́n lọ. Kò sí jà wọ́n nínú ẹgbẹ́ fújì tẹ́lẹ̀. Everything ó ti die down.
Taye Currency, wọ́n tẹnu àbùkù sí Òbésèré, wọn lè bú Pasuma.
Àtọ̀. Àtọ bọ́rọ̀ ṣe jẹ́ ni Alhaji Taye Currency ṣe sọ yẹn.
Pasuma.
Bó ṣe jẹ́ ló ṣe sọ yẹn. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ ká ní pé mò ń wà àwòkọ́ṣe yín, ayé tèmi dẹ̀ da, ayé tiyín náà tí mò ń wà àwòkọ́ṣe, ayé wa náà dẹ̀ da, ayé gbogbo wa jẹ́ da. Àwọn èèyàn kan náà tún jáde láìpẹ́ yìí, ó kù jẹ́ pé rẹ̀ ní arógun màsà. Ó ní Taye Currency pé káwọn màmá ẹ̀ kan kìlọ̀ fún pé ó ti ń tàpá sí olóore. Kì í ṣe pé ó ń tàpá sí olóore ẹ̀ náà. Kí ló kan màmá Taye Currency nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ẹ lọ́ra sáà náà ẹ̀, àwọn èèyàn tí wọ́n bá mọ tẹ́ ẹ̀ bá lè parí ìjà, ẹ má wulẹ̀ dá sí. Alhaji Taye Currency jáde, ó ti lóun apologize lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ òun àtàwọn olólùfẹ́ Alhaji Wasiu Alabi Pasuma. Ó ní òun apologize pé ká má bínú, pé ká má ní pé òun pòun ṣàṣìṣe, ó lóun gbà pòun ṣàṣìṣe, pé kò ní ìdí ọ̀rọ̀ pé ilé ìwà ń jáde, ilé ìwà ń jáde. Àwọn olórin tí wọ́n mọ̀ kéékèèké tẹ́lẹ̀ náà, àwọn náà wà influence yẹn láti sọ pé kán lè rí o pé àwọn náà wà ń gbòòrò.
Èmi làkàndé àlóyìn lóhùn, àgbàkí Àkàndé, paramount king of music. Nǹkan yàtọ̀ sí nǹkan, ìran máa jùrọ̀ lọ. Nǹkan yàtọ̀ sí nǹkan, ìran máa jùrọ̀ lọ. Keep watching Alóore TV. Alóore TV ẹ máa wò. Mo tún wá fẹ́ tajà, mo fẹ́ polówó gbogbo tó wá fẹ́ ṣe lórí òwò ẹni, mo fẹ́ gbé rẹ síta, mo fẹ́ kọ́ bó ṣe lọ, mo fẹ́ ṣe ìyàwó, mo fẹ́ ṣe kòmọ̀, mo fẹ́ ṣòkú àgbà, gbogbo tó bá fẹ́ pé Alóore TV wọ́n á fi ẹ débẹ̀ gẹ̀lẹ́lẹ̀. Nǹkan yàtọ̀ sí nǹkan, ìran yàtọ̀ sí ìran, ìran yàtọ̀ sí ìran. Alóore TV.